Tí wọ́n bá sọ̀rọ̀ ọdẹ tó kájú ẹ̀, sharpshooter ní bàbá ọ̀tá ìbọn lọ́ọ̀dà tí ń lọ lásán láì mẹ́rọ̀ bọ̀. Bí aláwàdà bá ti gbé ìbọn tí wọ́n bá lọ sóko, kí gbogbo ẹni tó bá wà lẹ́kínú wọn máa dùn ìgbà yìí pé àjẹyé lẹ́rọ. Aláwàdà nìkan ni ọdẹ tí mo mọ̀ tó jẹ́ wípé kì í tẹran nígbó. Bọ́bá ti tẹran ilé ni bàbá gbé bọ̀ tààrà. Gbogbo ènìyàn ló máa jàjẹ yóò jẹ́ ṣẹ́kù. Aláwàdà ṣèwọ̀ bàbá onínúure, bàbá ọmọ gidi súnre. Adésínmi Williams, ọmọ bàbá lẹni tí gbogbo yóò mọ̀ sí aláwàdà. Kò ṣàmọ́ adédé jẹ́ aláwàdà lásán, aláwàdà gidi ni. Aláwàdà gidi tí ọ̀rọ̀ rẹ̀ mọ́gbọ́ wá, ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ tí a fi ń tolé, tí a fi ń tòlù, tí a sì fi ń gbani lámọ̀ràn. Bọ́bá ni tó dákú dàgbà bàbá ẹ̀rí ló máa bá dé nítorí pé ọ̀pọ̀lọpọ̀ bàbá jí pépé, ẹni rere ni bàbá ń ṣe. Adétúnmi Williams, òun náà ló wá dé ní jẹ́ èlérí mọ́ bàbá ọmọ ó mà ṣe. Ikú mẹ́ni rẹ lọ, ó fẹ̀yọ̀ ìkà sílẹ̀, bàbá ọmọ sùnre. Ayé rẹ Abọ́sẹ̀dé ìyá ọlọ́jà òfin yí àkókò ṣe lédè lẹ́yìn rẹ. Májèkù májèkòló, ohun tó bá ń jẹ lọ́rùn ni kó o bá wọn jẹ. Ó dẹ́rìn rìnkò, ó dojú àlá, ìpàdé tó di lẹ́sẹ̀ Jésù. Ó yá ìdílé bàbá tó bí ọlọ́mọ, ọmọ Felicia, ọmọ Ọ̀rọ̀gìrì, ọmọ Báfẹ́mi. Adésínmi Williams Aláwàdà. Ọmọ olóyè tẹ̀tẹ̀dúrẹ̀, ọmọ olóyè àyíká náà rọ àgbà òyìn tó ló ṣọ́kẹ́ ìsáré mọ́ ni ọmọ ní gbogbo kùkùrù mọ́ nípa jẹ́ òkú tí àgbà òyìn mú ipa tiwọn. Àjèjì ìbáwọn jẹ lájọ́ òkú ẹ̀ ìṣẹ́jọ́ ariwo ìṣẹ̀ńdálẹ̀ òye ni. Ọmọ ògúnṣú mẹ́ta rọ̀dọ̀ rọ́pò ajá ìbágbé iṣu mẹ́ta bọ̀ wálé, ọmọ olóòkúta kí n dọ̀dọ̀ wálé kí n sì kí àgbà òye. Ṣèbá àgbà òye ni màá kí n sì kí taari wọn. Ọmọ oníwèé kùkùrù kọ́mú lọ́wọ́ lọ́wọ́ kí sàtó jiná.